Ìṣẹ̀lẹ̀ ìjínigbé Kaduna àti Borno fi hàn pé Tinubu kò kúnjú òṣùwọ̀n rárá, Àtíkù Abubakar ló sọ bẹ́ẹ̀. Bí gbogbo nǹkan ṣe rí yìí, tí eku kò ké bí eku mọ́, tí ẹyẹ kò ké bí ẹyẹ, tọ́mọ èèyàn pàápàá kò fọhùn bí ọmọ èèyàn mọ́, tí ọ̀rọ̀ ètò ààbò ti doríkodò bí ẹyẹ àdán, àpẹẹrẹ pé olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò kúnjú òṣùwọ̀n rárá ni. Èyí lọ̀rọ̀ tó jáde lẹ́nu Alhaji Atiku Abubakar, olùdíje fúnpò ààrẹ nínú ìbò gbogbogbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tó kọjá lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Alhaji Atiku Abubakar wàá rọ àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí pé kí wọ́n gbájú mọ́ ọ̀rọ̀ àwọn agbébọn àtàwọn ọ̀bàyéjẹ́ gbogbo tí wọ́n ń fojoojúmọ́ hùwà láabi láàrin ìlú, kí wọ́n sì kápá wọn ní kíá. Àtìkù ṣàpèjúwe bí ọ̀rọ̀ ètò ààbò ilé wa ṣe mẹ́hẹ gẹ́gẹ́ bí ohun tí kò bójúmu rárá, pàápàá jùlọ nígbà táwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí kò lè yanjú wàhálà náà. Bákan náà ló bẹnu àtẹ́ lu báwọn ẹgbẹ́ òṣèlú APC ṣe ń fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ọ̀rọ̀ ọ̀hún tó fi wá jẹ́ pé ojoojúmọ́ ni àwọn ọ̀bàyéjẹ́ yìí ń jí àwọn aráàlú gbé bó ṣe wù wọ́n, tíjọba kò sì rí ohunkóhun ṣe sí i. Ó ní àpẹẹrẹ pé olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àtàwọn tó ń bá a ṣèjọba kò lè yanjú òkè ìṣòro tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní àwọn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí nìròyìn tàn ká pé àwọn agbébọn kan lọ jí àwọn èèyàn kan gbé lágbègbè Gamboru nílùú Ngala nípínlẹ̀ Borno. Bákan náà ni wọ́n lọ jí àwọn ọmọléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ bíi 300 300 gbé níléèwé wọn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù yìí lágbègbè Kuriga nípínlẹ̀ Kaduna. Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí ló mú kí Alhaji Atiku Abubakar, tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lásìkò ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, fi àtẹ̀jáde kan síta níbi tó ti bẹnu àtẹ́ lu ìjọba Bọ́lá Tinubu pé wọn ò kúnjú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ètò ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.